Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n, orúkọ mi ni Wúràọlá. Lónìí, wọ́n máa ṣàlàyé fún yín nípa nǹkan tó máa ń pè ní cloud computing. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ ṣe òǹgbifọ̀ rẹ̀ bóyá sí Yorùbá, ẹ máa wò pé kọ̀ǹpútà wo ló tún wà nínú àwọsánmọ̀. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ fi ṣàlàyé cloud computing yìí fún yín, ìmọ̀ bóyá ẹ ti lọ ilé ìfowópamọ́ bọ̀bọ̀ tàbí bóyá ẹ fẹ́ fowókọ́lẹ̀ níbí kan, wọ́n bá ní server down. Kí ni server yìí? Kí ni sì ń jẹ́ pé ó down? Ẹ sì mọ̀ pé a ti ṣe oríṣiríṣi ẹ̀kọ́. Mo fẹ́ kí ẹ mọ̀ pé tọ̀, server wà ní tòótọ́. Ìtumọ̀ server yìí sì ni pé àwọn kọ̀ǹpútà yín, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ó ní tí wọ́n ń bi tán bá ń bi nǹkan kan. Server yìí, orí kọ̀ǹpútà ni òun náà, oríṣi ńlá ni. Láyé àtijọ́, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tẹ́ bá ń gbìyànjú àti ṣe lórí ẹ̀rọ ayélujára yóò láwọn kọ̀ǹpútà jàrànjàràn tó ń kálukú set up lọ́fíìsì wọn. Ìgbà kan wà ẹ máa gbọ́ pé wọ́n ní àwọn kan server administrator ni wọ́n. Ṣùgbọ́n nǹkan tó ti, àwọn ibi iṣẹ́ kọ̀ọ̀kan ṣì wà bóyá tó ṣì nílò kí wọ́n ní server tiwọn. Ṣùgbọ́n ní ìsìn, nǹkan tí cloud computing yìí ń ṣe, mo fẹ́ kí ẹ rò pé bí mo ṣe ní ìgbà kan wà tó jẹ́ pé òǹkálukú, bóyá bí iṣẹ́ báǹkì, wọ́n ní server wọn bí kan. Nísìn, àwọn ilé iṣẹ́ ńlá ńlá wọ́n ti ní àwọn ilé data jànrànjànràn tí wọ́n tóbi gan. Kódà ìmí ó lè fẹ́ tó ìlú kéékèèké kan tí wọ́n ti ní tó pọ̀ lọ. Ó wá dàbí pé kàkà kí òǹkálukú máa ra kọ̀ǹpútà tiẹ̀, wípé irú fintech wa jọ́sí, wípé kàkà káwọn owó ní kókó kí wọ́n ra server tiwọn tí yóò máa ṣiṣẹ́ gbogbo àwọn branch. Kàkà kan rà, kàn fi íńtánẹ́ẹ̀tì kan fi ra díẹ̀ lọ́wọ́ àwọn ilé iṣẹ́ ńlá ńlá. Àfi bí àwọn míì wà onílẹ̀ ni wọ́n. Bóyá ní mọ̀lẹ́bí yín ẹ nílẹ̀ tó pọ̀ lọ sùá, wọ́n wà ní tọ̀. Àwọn tí ń bá ń dáko ń bẹ̀ ọ́ kan máa san ṣàkọọ́lẹ̀ díẹ̀díẹ̀. Bóyá lẹ́yìn tí wọ́n bá, lẹ́yìn tí tán bá ti dáko tán ti jèrè ń bẹ̀. So bí cloud yìí ṣe jẹ́ nìyẹn. Bí mo á ṣe ti ṣàlàyé fún yín, ẹ̀yin náà, àwọn tó pè ní àwọsánmọ̀ cloud, ẹ máa wò pé bóyá nǹkan òfurufú ni. Ṣùgbọ́n bóyá kọ̀ǹpútà aláyàlò bóyá yóò mú ju kọ̀ǹpútà aláwọsánmọ̀ lọ. Mo ti ṣàlàyé fún yín cloud computing yìí àti bí ń ṣe ń ṣiṣẹ́. Kí wá ní cloud computing yìí ń ràn wá lọ́wọ́ láti ṣe? Bí mo ṣe fẹ́ kí ẹ rò ní ṣe mọ̀ pé gbogbo ìgbà mo máa ń fún yín pé àwọn nǹkan tó bá ń jọ kọ̀ǹpútà kì í ṣe pé bóyá wọ́n ń pidán. Nǹkan tó jẹ́ pé èèyàn náà lè rọ̀ fún èèyàn ni. Mo sì máa ń gbà yín níyànjú gbogbo ìgbà pé kẹ́yìn náà béèrè ìbéèrè kó lè bá yé yín. Àwọn ọ̀nà tí kíní tó fi yàtọ̀ sí pé kóńkálukú máa ṣe tí wọ́n ní, kóńkálukú máa ní server tí wọ́n kúkúkú káàkiri ni pé torí pé àwọn ilé iṣẹ́ ńlá yìí wọ́n ní wọ́n tó tóbi gan. So ká sọ pé bóyá mo ṣiṣẹ́ kan ní ìsìn, bí mo mọ̀ pé ẹ lè máa máa rò bẹ́ẹ̀, but gbogbo tí bóyá tó bá jẹ́ orí bóyá YouTube lẹ tí ń wò mí tàbí LinkedIn, gbogbo àwọn ilé iṣẹ́ ńlá ńlá yẹn wọ́n máa ń pín àwọn nǹkan tí ń dá yín lóhùn, wọ́n máa ń pín database wọn síbi tó súnmọ́ yín ni. So ẹni tí máa ń wò mí bóyá láti ìlú Amẹ́ríkà, ó lè jẹ́ data center kan nílùú Amẹ́ríkà ní tiẹ̀ ó ti máa wá. So nǹkan tí cloud yìí máa ń ràn wá lọ́wọ́ láti ṣe ni pé wọ́n máa ń pè ní scaling níbi iṣẹ́ wa. So ó yàtọ̀ sí pé bóyá ẹ kàn tó kọ̀ǹpútà síbí kan pé ààyè ò tó o, ẹ jẹ́ á rà sí o. Èyí tó tún súnmọ́ yín tẹ́ tí ń lò, ẹ̀yin náà tí ń dọ́gbọ́n lo cloud, ẹ kàn lè má mọ̀ ni. Bí ẹ bá ń lo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ máa rí pé Google, wọ́n ní fọ́tò, ẹ máa gbọ́ pé wọ́n ní memory fọ́tò mi ò dá, but wọ́n ti back ẹ̀ up bóyá sínú bóyá Google Drive yín tàbí bóyá àwọn tó bá ń lo iPhone, wọ́n á ní ó ti wà ní iCloud. Ẹ̀yin náà mọ̀ pé kì í ṣàṣẹ pé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kíní wà. Ẹ máa gbọ́ pé fóònù mi sọnù, ṣùgbọ́n bí mo ṣe login lẹ́ẹ̀kejì, ó ti bá mi download gbogbo ẹ̀. Ibo ló ti download rẹ̀ wá? Iṣẹ́ cloud nìyẹn àti bẹ́yẹn náà ṣe ń lò. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń ṣàlàyé àwọn nǹkan tó jọ mọ́ ìmọ̀ ẹ̀rọ technology fún yín lédè Yorùbá. Ó dàbọ̀.